Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nítorí ẹ̀ yóò má ṣe dandan láyé wa. Bàbá tọmọ lọ́mọ jẹ́, bàbá tọmọ nìkejì jẹ́. Ṣèlú tí gbogbo ohun tó ní tó kọjá ní òun ní gbàtọ̀ wá ọmọdé. Òun náà ní gbàgbàgbàlagbà. Pásítọ̀ bá gbọ́. Àkọsílẹ̀ ni ó. Àkọsílẹ̀ ni ó. Àwọn ẹni tí ó náwó kó. Ilẹ̀ lọ́wọ́ bá ti jù wá lọ. Àwa là ń sáré àdáadáa lójoojúmọ́. Bàbá da gbogbo ẹ̀ náà tán ó, kí ní abẹ́ fi ṣe. Wọ́n ní wọ́n rí tó gbélé ayé ayé gbére. Ọlọ́mọ tó ṣe dáadáa nìkan ló ń gbélé ayé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Bíbélì pàápàá ó sọ síwájú. A fẹ́ ṣe dáadáa wò lórí ọmọ. Bẹ́ẹ̀ yẹn bá pọ̀ lápọ̀jù kò ní dúró lórí ìrọ̀kọ. Yóò lọ sí ìran kejì, kẹta, kẹrin, ìkarùn, kẹfà. Òun lọ lọ́wọ́ bá wí. Tó bá wá fẹ́ jọ̀rọ̀ ayé lórí ọmọ, lórí àwọn ọmọdọ́mọ ọmọ, iṣẹ́ ni kò hùwà dáadáa. Bó o bá ní ṣe má pè pàdé ẹ lọ́lẹ̀. Bó o ní ṣe má pè pàdé ẹ lọ́lẹ̀. Ẹni ṣe dáadáa lówùúrọ̀, tó fọ̀sán ṣe dáadáa, tó tún fàlẹ́ ṣe dáadáa. Ó ṣíwájú bí irú wọn bá lọ wọn ò kí ń kú. Ẹ ṣe dáadáa torí ẹnìkan ara bá ń bí nítorí ọ̀la ni. Ìwà lolúwa mi wò ló fi ń dájọ́. Kì í ṣòwò nìkan níwájú Ọlọ́run ọba. Torí bẹ́ẹ̀ bá sùn lọ́hùn, á fún yín lówó. Bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ sùn lọ́hùn, á fún yín lówó. Kò síbi tó fẹ́ ṣàdéhùn gbogbo bá sùn òun ò ní dá ẹ lọ́lá. Ẹlẹ́ ń wọ̀ ń tẹ́jà, ẹ̀ ń wà káàkiri. Àdáadáa ọ̀rọ̀ ilé ayé. Ẹgbẹ́ kan gbogbo ẹ̀ náà tán o, kí lẹ́ẹ̀fẹ́ fi ṣe. Ẹ̀mú kẹ́kọ̀ọ́ ṣì tì bó ti lọ́wọ́lọ́wọ́ tó. Ó pẹ́ yà àlàáfíà, ó padà kú. Yàrá ṣànílẹ̀ yìí bó ti lówó tó. Ó pẹ́ yà ẹ̀ nírọ̀rùn ó darúgbó ó kú. Balẹ̀ yìí rí pé kò kú. Alẹ́ wá fẹ́ fi jọ. Ẹ má fọ̀rùn yẹn ní kọ́kọ́. Ọjà nílé ayé. Ọ̀run tá à ń sọ ibẹ̀ ṣánílé. Wọ́n sọ tẹ̀mí mo dúró náà àìlé adé o. James onípàdúpẹ́. Ọmọ bá jókòó. Wàá ṣe àwọn tó kù ní ìrọ̀rùn àmìnà. Ọlọ́run wá bá ẹ̀ ṣe. James Ìkòdú òru Ọlọ́run wá bá ẹ̀ ṣe. Ìkòdú nílé òru Ọlọ́run wá bá ẹ̀ ṣe. Bàbá Jọ́sìn Jọ́sìn. Kazeem ọmọ náírà máa wọlé máa wọlé. Bàbá màlúù sẹ́rí kí ẹlẹ́rọ̀ máa wọlé máa rọra. Èyí ọmọdé kò lóye lórí ọ̀kẹ́. Kazeem èyí ọmọdé kò lóye lórí ọ̀kẹ́. Ẹ̀kọ́ àdúró ti James bàbá Johnson ọmọ náírà ní. Kazeem Ìkòdú orí ọmọ náírà ní. Ọkọ̀ sùn ti Ọkọ̀ títí tí lè rí ọmọ náírà ní. Sẹ́ríkì ẹ̀lẹ́rọ̀ ọmọ náírà ní. Ọlá bàbá tàbọ̀ lọ́rẹ́. Owó bàbá Clinton ọmọ náírà ní. Ọkọ̀ ìlú ti James, bàbá Johnson ọmọ náírà ní. Gbogbo ẹ̀yin ọmọ náírà ìkọlù ilé òòlù ẹ̀lúkú ẹ̀yẹ. Ẹ̀yin náà ẹ̀ ṣe irú ẹ̀ fọmọ ọmọ náírà ní. Gbogbo yìí mọ́ kí ẹ̀yin ti kọlu orí ọmọ náírà ní. Bẹ́ẹ̀ wá bí torí Johnson ọmọ náírà ní. Nítorí Johnson ọmọ náírà ní. James bàbá Johnson ọmọ náírà ní. Bàbá Dr. Wọlábí Táyọ̀ ọmọ náírà ní. Bàbá Dr. Wọlábí Táyọ̀ ọmọ náírà ní. Àbúrò mọ́nà Olúṣẹ́gun. Àbúrò ọlọ́jà ọmọ náírà ní. Ẹ̀gbọ́n kúta láti bá kan dú ọlá. Ẹ̀gbọ́n púpọ̀ ọlábọ̀dé náà. Ẹ̀gbọ́n ọlárí ní ilé lámọ́ta láàyè ọmọ náírà ní. Ẹ̀gbọ́n ní sálájá níwò. Ìkòjú ojú ọmọ náírà ní. Àbísọ́lá Jamiu, ọmọ bá jókòó. Ìkòjú ojú ọmọ náírà ní. Torí James, owó bàbá Johnson ọmọ náírà ní. Owó làbí mọ̀ kí ẹ o ọmọ náírà ní. James, ìkòjú ojú ọmọ náírà ní. Ṣìbọlúṣẹ́gun Mọ́ráínà nígbà wo kí ẹ ọmọ náírà ní. Àìgbọ́ ọlọ́jà ó ní báwo kí ẹ gbogbo 99 bájẹ́kọ̀ọ́ nítorí bí yóò ṣe kò wá ọmọ náírà ní. Kò lè ṣe kò wá ọmọ náírà ní. Àwọn ọmọ 99 ẹ̀lú kúmẹ́lẹ́ òkú ọmọ náírà ní. Bájẹ́kọ̀ọ́ ìkòjú òkú ọmọ náírà ní. Àgọ́dà àdùn ọmọ náírà ní. Rámọ́tà láàyè ọmọ náírà ní. Wọ́n pẹ̀lú kásì ọmọ náírà ní. Eré tó ṣe náà sálọ lọ́mọ. Tó lọ́mọ alálùbárí kan. Àyìndé Kújọbí. Àyìndé Kújọbí. Ọ̀kílọ̀ lọ́jà yẹ o. Tó bá sọ pé rẹ̀ yẹ kí o. Yóò bá ìfojúkọ̀ kí yọ lọ́jà yẹ. Gbàgbọ́ òtí rẹ̀ yẹ o. Kújọbí. Ọ̀kílọ̀ lọ́jà yẹ. Torí tí mọ̀nà tó lọ dá pàdé pàdé.
Listen to my music and dance to my sound. This is consolidation, we consolidate.
Àṣà tí mo dá yẹn tó jẹ́ consolidation. Ọjí màmá bí pásọ̀ kó gẹ̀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 . Ọjí màmá ó dé bó ṣe ń dé, ó ṣì wọlé náà. Mo mọ orin tí mo ń sọ, mo mọ ohun tí mo ń sọ. Bí pásọ̀ kó gẹ̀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 . Bí pásọ̀ kó gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ mo sọ pé wà kàndọ̀ ló jẹ́ bẹ́ẹ̀. Orí ọmọ pẹ̀lú àwọn tó jẹ́ consolidation. Àríyá lọ ní ìṣe àyíká ìwà sí ìwọ. Wá bí mo tó lómi àyíké o. Wá bí mo tó lómi àyíké o. Consolidation tí mo ń sọ. Ìlú bá lọ nísàlẹ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.